Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá ti rí mi bí eléyìí bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ó sì rí ohun tí wọ́n bẹ̀rẹ̀ yìí, yóò padà délé, yóò dẹ́sẹ̀ kùkú, yóò kàn jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹsẹ̀ tá a fi ríran, tá a fi dúró wípé gẹ́gẹ́ bí ìran Yorùbá, à ń mẹ́sẹ̀ kan ọ̀hún. Bọ́ba bọ́ba wà lórí ìtẹ́ yìí bá ní nǹkan tó bá ṣe fún wa, ẹsẹ̀ yìí gangan lẹ̀ ń gé dànù. Bàbá wí tán, wọn láwọn ọmọ Ọ̀yọ́ ẹgbẹ́nu sọ̀hún. Mo rẹ́ lómi ó ní ó ń gbìjà Ọ̀yọ́. Kí n tèmi ran bàbá mi níjọba lọ́yọ̀ọ́ ni. Àbí bí wọ́n bá gbé nǹkan kan wá fọ́bọ Ọ̀yọ́, yóò pè mí níbẹ̀, àbẹ́mi àtọba Ọ̀yọ́ àjọ ní nǹkan pọ̀. Lóde wọn, ohun tí ọba ti fúnni lóúnjẹ, kò sí ohun tó kàn yẹn bẹ̀. Àmọ́ típìnlẹ̀ bá ti wọ́, ẹ lọ kọ́ gbogbo ohun tẹ́ ẹ fẹ́ kọ́ síbẹ̀, yọ padà dàwó. Àti torí wípé ẹyin Aláàfin Ọ̀yọ́ òdìdé fọ́ọ̀nì Ifẹ̀ kò pọn lé àwa láǹfààní institution tá a gbé Yorùbá lé lórí, à ń fìbínú àfi ń fọdànù wípé kí wọ́n máa pín oyè alága lọ́balọ́ba. Sọrí tó bá kúrò lọ́yọ̀ọ́ tán, yóò dé Ọ̀ṣun, yóò dé Ondo State, yóò dé Èkìtì, yóò dé Èkó. Ẹ jókòó, ẹ mọ̀ wòran. Bí Aláàfin Ọ̀yọ́ bá ṣe tó bá kù díẹ̀ káàtó, á protect institute yẹn. Ẹni tó wà ń bẹ̀ láǹfààní lápanupọ̀ pé kábíyèsí, a ò fẹ́ báyìí, nǹkan báyìí la fẹ́ lórí àpèrè yìí, ìfẹ́ la fẹ́ láàrin yín. Àmọ́ nítorí kíní ó dà bẹ́ẹ̀, kò tán bí, kò tán bí, ẹ múra. Orí onígẹ̀gẹ̀ tó lọ fásùpá ni gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Sọmọ wípé bàbá tútàn, àwọn ọba kan wà, baálẹ̀ ni wọ́n kí wọ́n tó dọba. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n fi wọ́n jẹ, gbogbo wọn padà dálága. Ó wá rí àwọn ọba míì náà, àwọn náà padà di reformer, táwọn náà so pàpàpọ̀, táwọn náà láwọn di chairman. Èmi òjò ìwọ òjù mi yọ padà débi ọ̀rọ̀ lọ́balọ́ba, nítorí tá a bá ti láǹfààní ilé tá a gbé foundation tá a gbélé wa lé lórí, tá a bá ti ní kọjá mọ̀ kankan, gbogbo rẹ̀ ó padà dàwó. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń sọ̀rọ̀, oníkálukú fi ń wà relevant ni, wọ́n fi ń ṣe ohun tó wù wọ́n ni, oníkálukú fi ń ṣe, wọ́n fi ń generate source of incomes, gẹ́gẹ́ bí monetization Facebook, gẹ́gẹ́ bí monetization YouTube lóníkálukú fi ń generate láti fi relevant. Wọ́n àjàjà nítorí future Yorùbá. Àkọ́kọ́, I'm less concerned about Aláàfin Ọ̀yọ́, I'm less concerned about Ọọ̀ni Ifẹ̀. Institution yẹn gangan láti wó. Nígbà tí a bá ti láǹfààní tá a collapse tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Empire, kò sí ohun tí ń jẹ́ Ifẹ̀. Nítorí tá a bá jagun, èèyàn ò ní sàkọ̀tún, yóò ní sàkòsì. Bí ọba ti sí sàkọ̀tún tí ò sí sàkòsì, ẹni tó pera rẹ̀ lólórí ò níbi kankan dé. Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ yìí, àwọn gómìnà tó pín nǹkan, they are sensitive than you. Kò sẹ́ni tí wọ́n fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀. Ipò wo ni Olúbàdàn wà nínú àwọn ọba ìṣẹ̀ǹbáyé nípínlẹ̀ Ọ̀yọ́? Àmọ́ ẹni tó pín, ó mọ ohun tó pín. Ẹni tó ṣe, ó mọ ohun tó ṣe. Àmọ́ institution tá a gbé Ọ̀yọ́, tá a gbé ìran Yorùbá lé lórí, tọ́yọ́ bá ti fọ́, ìran Yorùbá ti fọ́. Nítorí tá a bá sọ̀rọ̀ ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ yìí, ó jẹ́ kí n rí wípé ọ̀pọ̀lọpọ̀ mí ní Ọ̀yọ́ yẹn generally. Tá a bá sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ ilẹ̀ wá wò pé sórí ẹ̀ dàrú ni. I have my own source of incomes. Mò ń talé, mò ń ralé. Inú ilé mi mo wà yìí, mò ń talẹ̀. Ṣó ti yẹ? Kò ń ṣe pé ẹ monetization, monetization, no. I have my own source of incomes. Checkbook ọ́fíìsì mi rèé. But òyìnbó ní never you argue with stupid people. They will use their own adequate brain to drag you down to the mud. How can I come online and be dragging who is not up to my standard? That is why I see a lot of people as non-entities. Ẹni Ọ̀yọ́ kò ní empire. Ọ̀yọ́, kí lẹ̀ ń wò tí Ọ̀yọ́ fi ń gbà sákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo òlú tẹ́lẹ̀? Kí lẹ̀ ń wò tọ́yọ́ fi kóra wọn jọ títí tó fi dé Benin Republic? Kí lẹ̀ ń wò ńgbà tẹ́ ẹ mọ̀ pé ọmọ ẹrú ni? Kí lẹ̀ ń wò kó tó wá dòní? A jẹ́ pé There is something missing in our skull and our forefathers' skull. Nígbà tí ọmọ ẹrú bá láǹfààní tó bá gba ìṣákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹni tá a mọ̀ ní jagunjagun tó claim authority ìran Yorùbá kalẹ̀, tí ò jẹ́ káwọn ogun Dàhọ̀mí gbà ran Yorùbá, ẹ wá ṣe tán, ẹ lọ́mọ ẹrú ni. Ajẹ́kórí àwọn babaláwa tí wọ́n kó ṣàkọọ́lẹ̀ fọmọ ẹrú, orí wọn ò pé. But mo ti rí ọ̀rọ̀ yẹn bíi pé tí kábíyèsí Ọ̀wádé bá ní nǹkan kan tó bá ṣe fáwọn ọmọ Yorùbá tí wọn ò dùn sí, I accept yẹn. But institution tá a gbé kalẹ̀ gẹ́gẹ́ bíi pé Ọ̀yọ́ àti Ifẹ̀ ní orísun Yorùbá, gẹ́gẹ́ bí empire wa, tá a bá ti fọ́ orí ọba Gbúọ̀rà, ó jà fún chairmanship. Ọ̀nà Oníbodè ó jà fún chairmanship. Ọba Ṣakí ó jà fún chairmanship. Ọba Ìbàrìpá ẹ àwọn náà ó jà fún chairmanship. Orí, there must be equal right. Irú wa ògèrè wa ló gbinlẹ̀ nìbàdàn. Tá a bá ti wò wípé ìtara, ìtara, ìtara tá a fi fọ́ institution tá a pè ní Ọ̀yọ́, there is fire on the mountain. Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu, àwọn ọba Oǹdó wọn ó padà jókòó pàǹpà táwọn náà sọ fún yín pé ẹni tó ń jẹ́ chairman ní àjọ constitution, ẹjẹ́ abira wa léèrè. Nígbà tí ìjọba federal government ní káwọn local government lọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́nà Ṣèyí Mákindé, kí ló dé tó bugi jẹ́? Kò ṣe jẹ́ káwọn local government chairman yẹn, káwọn náà ò dá dúró, kóun má jẹ́ ẹni tí owó wọn mọ̀ dé sí lọ́wọ́. Kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá àtì. Àmọ́ mo wá rí pé a lot of people have a bit of knowledge in them and a little bit of experience, and they feel on themselves. Onígbẹ́tì náà jà fún tiẹ̀ ṣé Àdìsá ọmọ onílé ọyẹ́ mo yan Àdìbòkè ó jà fún tiẹ̀. Gbogbo àwọn ọba yìí náà ni yóò padà di political party tí wọ́n máa dìbò ọba tí ó máa jẹ chairman lọ́dún méjì méjì. Kò wá ní sí ọba kan tí ó supreme, tí ó ní supremacy lórí ọba kankan mọ́. Ẹ ti torí pé ẹ nǹkan kan wà kẹ wá kúkú collapse. Ó mọ̀ yí pé tẹ́ ẹ bá collapse, ẹ ní foundation tẹ́ dúró lé lórí. Ẹ wá ń ṣe ó dà bẹ́ẹ̀ kò tán. Ẹ fọ́ Ọ̀yọ́ empire, ẹ fọ́. Òun kọ́ mo fi ra fìlà, òun kọ́ mo fi ra aṣọ. Ọ̀yọ́ empire kọ́ mo fi ra go, Ọ̀yọ́ empire kọ́ mo fi lò gbé sí ayé mi. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ẹ mọ́ túká, ẹ mọ́ túká, yé ẹ mọ́ jẹ́ kọ́ yọrí báyìí. Ẹ fọ́. Kò ra oúnjẹ fún mi, kò ra báàgì rice, kò sanwó school àwọn ọmọ mi. A kàn wò pé let us protect our culture, our pride. Collapses. Tá a bá rí àwọn òpònú mi lábẹ́ comment section, ẹ̀yin Ọ̀yọ́ yẹ kínní kan, mi ò sọ̀rọ̀ nípa ọba Ọ̀yọ́túnjí. That is a murder case. If you want to sue Ọba Owóadé, when you have genuine evidence where they are beating Baba Ọ̀yọ́túnjí, file it to the court and present it. Tẹ́ ẹ bá ní case tó genuine pẹ̀lú pé wọ́n na bàbá Ọ̀yọ́túnjí yẹn, ẹ gbé lọ court, ẹ dẹ̀ present ẹ̀. Ẹ̀mi ò sọ̀rọ̀ ó mọ̀ pé murder case ó ní bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ni. Nígbà tí I'm not involved, I'm not present, I don't know anything about it. Ẹlòmíì ò sọ, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ sọ̀rọ̀ pẹ̀. Ẹ̀mí ló mo gbanú Ọ̀yọ́ kọjá pé mo sunú Ọ̀yọ́ bóyá ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta rí. Kí ni tèmi àtọ̀yọ́? Àmọ́ institution yẹn, tẹ́ ẹ bá ti eradicate ẹ̀, ẹ lọ mọ̀ wípé there is still a lot of things that will happen. Mi ò bẹ̀bẹ̀ wípé kí wọ́n má fi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe alága o. Mi ò bẹ̀bẹ̀ pé kí wọ́n má fi Olúbàdàn ṣe alága o. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ múra sí, ẹ múra kankankan. Orí onígẹ̀gẹ̀ tó lọ fásòpá ni gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Kí ló dé tí àwọn governors ò sì jẹ́ kí local government chairman kí wọ́n máa dá gbowó wọn? Ṣèyí Mákindé, kí ló dé tí wọ́n mọ̀ pé under local government, under state government ní local government gbọ́dọ̀ wà? Kí ló dé tí wọ́n yarí?
Kò sẹ́ni tí wọ́n gbé gẹṣin tí ò ní sọ̀pàkọ́nù. Ọlá lásán ni wọ́n fi ń ṣe wípé mi la alága gbogbo àwọn ọlọ́ba, kò nítumọ̀. Àmọ́ ọlá ni wọ́n fi ń fọlá ni wọ́n sì fi ń ọ̀nà ohun tí wọ́n pè ní oyè yẹn. Tẹ́ ẹ bá fọ́ Ọ̀yọ́ lónìí, èmi àti ẹ, we lost anything? We don't lost anything because it doesn't generate any source of incomes to our pocket. Bí wọ́n ṣe baptize ohun tí wọ́n ń pè láwùjọ àwọn ọba nìyẹn, tí wọ́n regulate ẹ̀ láyé àwọn colonist, ló fi jẹ́ pé ìran Queen Elizabeth, gbogbo ohun tí parliament bá ṣe, wọ́n á lọ gbé fún àwọn Queen Elizabeth láti sign ẹ̀. Èwo ni wọ́n wá ń sign lọ́dọ̀ àwọn ọba wa? Àwọn ọba tó yẹ kó ní signatory nísìn àti ń deregulate wọn. Ẹ deregulate wọn dáadáa. I'm not begging anyone, I'm not pleading to anyone. Àwa ṣetán aláwọn ẹ Ṣàngó ló bí kinní kan, àwọn ọ̀tán wèrè. Ṣàngó ló bí Ọ̀rànmíyàn, ọmọ àlè ni. Can you hear all that history yourself? A jẹ́ pé àwọn baba ńlá wa òmùgọ̀ ni wọ́n tí wọ́n fi lọ ń kó owó bìtìbìtì ìṣàkọọ́lẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ń jọ̀hún. So ẹrú wá kúrò ní Ọ̀yọ́, ẹrú kúrò nífẹ̀ẹ́, nítorí wọ́n lẹ́rú nìyá rẹ̀, gẹ́gẹ́ bí àwọn onítàn tí wọ́n mú tàn wá nísìn. Wọ́n lẹ́rú nìyá rẹ̀. Ẹrú kúrò lọ́yọ̀ọ́, ẹrú kúrò nífẹ̀ẹ́, ó lọ tẹ̀yọ́ dó. Ṣé ẹrú ló jókòó pẹ̀lú babaláwo ló dá ifá fún wípé tó bá ti débilẹ̀ bá ti gbé yọ̀ ọ́ ní kó tẹ̀dó sí? Ẹrú ló jókòó yẹn. Ẹrú wá jókòó, àwọn èèyàn tẹ̀lé, ó lọ tẹ̀yọ́ dó. Ẹrú kúrò ńbẹ̀, ó tún lọ tẹ̀lú ìbínú. Ẹrú kúrò ńbẹ̀, ó wá gba ìlú káàkiri. Ẹrú wá dẹni tó ń yan Ààrẹ Ọ̀nà Kakanfò fúnlẹ̀ Yorùbá. Ẹ wá wò ó ran ọba Ìlá Ọ̀ràngún, wò ó ran ọba Ìjẹ̀bú, wò ó ran Ọ̀ọ̀ni Ifẹ̀, wò ó ran tí ẹrú àwọn Alákì Ẹ̀gbá náà wò ó ran tí ẹrú wá fi ń gba ìṣákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo òlú níjọ́un. Let's wake up from our slumbering. Bíjà bá wà, ẹ jẹ́ á yanjú nǹkan tó wà nílẹ̀. Kìí ṣe pé ká wá demolish institute tá a gbé àlámọ̀rí wálé lórí, institution tá a mọ̀ wípé ibẹ̀ ni Yorùbá. Tá a bá ti yọ Ifẹ̀ kúrò, ẹ sọ institution tí Yorùbá gbé àlámọ̀rí rẹ̀ lé lórí lẹ́yìn Ifẹ̀. Ọ̀yọ́ ni institution tí Yorùbá gbé àlámọ̀rí rẹ̀ lé lórí. Ẹ sọ institution míì a lè mọ̀mọ̀. Èmi ò support Aláàfin Ọ̀yọ́ pé ó dá o, kò dá o, àmọ́ àpèrè tá a fẹ́ láǹfààní tá a fẹ́ destabilize yẹn, we have problem. Ohun tó mọ̀ wọ́n governors tí wọ́n fi jẹ́ kó destabilize ohun tí wọ́n pè ní local government allocation máa wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin lọ́balọ́ba tí wọ́n bá fi fọ́ institute wípé wọ́n fẹ́ fọ́ Ọ̀yọ́, go ahead. Màá rí comment míì, yóò sì dàbí pé kí Facebook ní lábẹ́ comment ẹ̀ kí n lè ṣe voice note sí. Màá kàn wọ ẹlòmíì tí mo bá wo page ẹ̀, máa wò pé o ò tí ì kọjá lára àwọn boys tèmi náà ń fún lówó. Àmọ́ Facebook àbí social media kò jẹ́ àmọ́ who is who. Ẹlòmíì ó kàn sọ̀rọ̀ gbàgà bí ẹni tó kọ̀ jálẹ̀. Àwa ń pa àwọn ìtàn kan láwọn ìtàn lóríṣiríṣi ìtàn tó ṣe wípé tí ọ̀jọ̀gbọ́n bá wò ó, yóò wò pé àá kò rí bẹ́ẹ̀. So àwa wò ó, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ní ìtàn jù, Ọ̀yọ́ ni Ṣàngó ti jẹ́ òfin rọ̀ǹkọ̀jà ogun jà lọ́yọ̀ọ́. Ta ló dógun àwọn tápà dúró? Àwa pẹ̀lú ẹni bẹ́ẹ̀, a pè ní oyún ọmọ àlè. Àwa mú oríṣiríṣi ìtàn.
Àwa rí àwọn àgbàlagbà náà tẹ́lómi tí wọ́n 60, 50, táwọn náà wọ́n ń comment. Àwa rí wípé hypocrites, ọlọ́tẹ̀ pọ̀ láàrin àwa Yorùbá. À ń dìtẹ̀kù Ọ̀yọ́ yẹn gangan. A lè bá ọba Bẹ̀níṣù wípé à ohun tó ṣe sọ́ni ìfẹ́ o, ìfẹ́ la fẹ́ o, ká wá gbójú agan yìí sí ọba yẹn, kèé sórí àpèrè yẹn gangan láflọ́pọ̀. Ẹlòmíì wọ́n sọ wípé ẹ̀hẹ́n, ohun tó ṣe fún Ọ̀ọ̀ni Ifẹ̀ ló ń gbẹ̀san rẹ̀. Ṣé Ọ̀ọ̀ni Ifẹ̀ ló wá sọ fún Ṣèyí Mákindé wípé street chairmanship o? Ohun tí ò jọra wọn méjì là ń kó pọ̀ mọ́ra wọn. Ohun tí ò jọra wọn là ń tó pọ̀. Àmọ́ Yorùbá ní ọmọdé wo yìí, wọn kéré mímọ̀, wọn sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa wọn ò, wọn kò lọ́gbọ́n nú. Màjèsí wo yìí, wọn kéré lóye, wọn lóye kankan ni. Jàǹbá tà fún jàǹbára elételètéyé. There are a lot of educative programs. Bàbá tó ń bọ Ọbàtálá nífẹ̀ẹ́, he made a confessional statement that the Ọ̀yọ́s are the Yorùbás. Ó tún òjíire nífẹ̀ẹ́. Tá a bá wá wò yí pé ókè o, ẹ já wò pé orísun náà ni gbogbo wa ti wá. John the Baptist ló baptize Jésù. Jésù sì lórúkọ jùlọ. Tí John the Baptist ò bá baptize Jésù, Christianity ò ní rẹ́sẹ̀ wálẹ̀. Tí a bá ní ohun tí wọ́n ń pè nífẹ̀ẹ́, kò ní sí ohun tí ọmọ jẹ́ Ọ̀yọ́. Tí ò bá sí ohun tó jẹ́ Ọ̀yọ́, kò sí ohun tí ń jẹ́fẹ̀. Ẹ̀fọ́ Ọ̀yọ́ kẹ wá ròyìn pé ẹsẹ̀ kan lẹ́ẹ̀fi dúró gẹ́gẹ́ bí Yorùbá. Gbogbo ohun tí ò bá ti pé méjì kì í pẹ́ bàjẹ́. Bọ́ bá bàjẹ́, kì í látúnṣe. Bójú kan bá fọ́, ó mọ̀ fìkan ríran. Bọ́wọ́ kan bá ń dùn ọ́, ó lò kejì. Bẹ́sẹ̀ kan bá ń dùn ọ́, ọmọ fi kejì sí lákáláká. Níjọ́ tí nǹkan ọmọkùnrin èèyàn bá ti dẹnu kọlẹ̀, kò lábúrò. Ẹ dúró lórí ẹsẹ̀ kan kẹ́ ẹ ní ìfẹ́ kan ní orírun Yorùbá. Ẹ lọ mọ̀ wípé níjọ́ tí wọ́n bá jọ kógun dé Ifẹ̀, kò ní sẹ́ni tí ó dúró. Ìfẹ́ ní kẹjá bára wa lò. Bẹ́ẹ̀ bá wá ní ẹ bàbá Ọ̀yọ́ Túnjí, ẹ wọ́n lù pa ní Ọ̀yọ́, èmi àti òsínbẹ̀. Tí wọ́n bá ní genuine evidence níbi tí wọ́n ti ń lù nínú ààfin tí wọ́n record, kan file case. Àìmọye ọba ló ní case ní court now. Àìmọye ọba wọ́n ní case ńbẹ̀, certificate of office wà lọ́wọ́ ẹ̀, so they can sue him. Ọba kankan ló kówó jẹ US yẹn ni. Ṣe bọ́ba Ifọ̀ ni wọ́n yọ yẹn, orílẹ̀ Ifọ̀. They can dethrone any king if it is guilty of it. If it is guilty of it, let them sue him. If Owóadé is guilty and is charged to court, am I going to appear? I'm less concerned. Àmọ́ institution tá a pè, sorry, sorry o, ohun tá a pè ní institution, tá a pè ní institution wípé orí bíbá ìlà gbé àlámọ̀rí wá sí. Tá a bá ti jọ jagun tá a ti wó, ẹ lọ mọ̀ yín pé ìwọ tó wà lókè òun bọ̀ ńlẹ̀. If you don't protect your image and integrity now, it will cause a lot of things to happen. Ọba márùn ló wà lẹ́gbàá: Oníbàrà, Àgùrá, Ọ̀ṣinlẹ̀, Olówòdù, Aláké ló jẹ́ ọ̀gá gbogbo wọn tó dẹ̀ ń jẹ́ chairman.
Permanent chairman. Ẹ lọ kọ́lẹ̀ tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù, they can be a reformer láti mọ claim pé Olówù òun náà jẹ́ chairman, Ọ̀ṣìnlẹ̀ òun náà jẹ́ chairman. Yes, ohun tí wọ́n fàlì ni pé it happens in Oyo State. Àwọn tí ò bá ṣẹlẹ̀ ń bẹ̀ ṣáà tí wọ́n bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run mọ̀ pé nìkọ̀ọ̀kan wa kó fi wá lẹ́mìí lẹ̀. Ọlọ́run mọ̀ ṣe kí ni mọ̀ pé nìkọ̀ọ̀kan wa kó fi wá lẹ́mìí lẹ̀. Èmi jẹ́ ìdá kan tó yẹ pé I notice, mo wá rí i pé ọwọ́ adé gangan kọ́ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bínú. Àwọn èèyàn ń bínú tí ó ń jẹ́ Ọ̀yọ́ empire gangan. Tẹ́ ẹ bá wá fẹ́ yọ oró ayé ìṣàkọọ́lẹ̀, ẹ yọ láyé ọ̀tọ̀. Kí ló dé? Bọ́wọ́ adé pàṣẹ, ẹ má bínú ibi tó wà yẹn. Wọ́n ní ẹni tó lajá là ìbẹ̀rù àìbẹ̀rù ajá. Bàbá ní ajá kan tó ṣe kan wá ní ajá alágbájá dẹ̀ ni o. Ọ̀wọ́ ibi tó wà lẹ́mọ̀ fi wò ó. Bàbá wa sọ̀rọ̀ wá láwọn Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ orí ẹnu tí n bá rí comment ní orí ẹnu mi máa ń dàrú. Ṣé sí òṣìṣẹ́ ni? Màá wò kí ni tèmi pẹ̀lú Ọ̀wọ́ Adé? Ṣé mo bọ́ Ọ̀wọ́ Adé ya fọ́tò ni? Ayọ́tọ̀ Ọ̀wọ́ Adé ti jẹ́ ìǹdé Ọ̀yọ́. Àtijọ́ tí Ọ̀ọ̀ni Ifẹ̀ ti jẹ́ ìǹ lọ sífẹ̀ pé mo fẹ́ lọ kí Ọ̀ọ̀ni Ifẹ̀, kí n tèmi. Àníjẹ àtìmú mi kọ́lọ́ mọ́jọ nira. I'm less concerned. Yóò padà ṣẹlẹ̀ lẹ́gbàá, ẹ lọ kọ́ lẹ̀. Yóò ṣẹlẹ̀ ní Rẹ́mọ lákàrìgbò, ẹ lọ kọ́ lẹ̀. Yóò ṣẹlẹ̀ níjẹ̀bú, ẹ lọ kọ́ lẹ̀. Ẹ jẹ́ kí tọ̀yọ́ lọ bó ṣe yẹ kó lọ. Á padà rí ẹni tí àwọn ọba náà fi jẹ tí ìyẹn náà gbé wọn lọ kóòtù wípé I want to be among the rotation of the chairmanship of the kings. Ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn òye adìyẹ, amúkùn ẹrù ẹwọ́, òkèlè ẹwù ẹwò sàlẹ̀. Ẹ wo ọjọ́ iwájú fún nǹkan tẹ́ ń ṣe lónìí. Ohun tó bá fi mú àwọn baba ńlá yín tí wọ́n ti gọ̀ ọ́ wípé Ọ̀rànyàn ń gbàṣákọ́lẹ̀, ó pàṣẹ, òun ló yan Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló yan gbá, òun ló yan kinní kan tá a ti fi gọ̀ ọ́, àti gọ̀ nìyẹn. Kìí ṣe nísìn lẹ́wàá máa mú tàn wá pé ẹrú ni wọ́n, àwọn Fúlàní ló wà ń bẹ̀. Àwọn tó ṣe pé lókè Ògùn Fúlàní ń dà wọ́n láàmú ju anything lọ́mẹ̀. Àwa ti torí pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí ìyá ńlá bá wá gbé ní sẹ́lẹ̀ kékeré wà máa gorí ẹ̀. Ìyá mi kan pè mí, ó ní Mr Wisdom, ó ní ogun ni wọ́n fi mọ aṣíwájú, ó ní kí n jọ kí n má dá sọ̀rọ̀ yẹn mọ́. Mo lé mi ò olódò ló repeat class. Èmi ò ń ṣe program kan kí wọ́n á tuntun ṣe. Mo ní mo lè mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. That is me. Nígbà tí ó ṣe wípé Facebook mi mo monetize ẹ̀, YouTube mi ń jọ bá rí program gbé síbẹ̀ ni. Kèé ṣòun ló fún mi ní ohun tí mo fẹ́ jẹ, tí mo fẹ́ dà. Níwọ̀nba tèmi, mo lè ra table water ₦200, mo lè jogúnfe. Ayọ̀ ọkàn ni mo ní. Dandan kọ́ ni kí n ṣépè fún lágbájá kéèyàn tó wo program mi. I don't do such. Ayọ̀ ọkàn mi tó mi. Integrity tí mo ti ń bá bọ̀ láti bí more than 6 years, ó tó mi. Anybody cannot come out on social media pé Mr. Wisdom collected, àbí Mr. Wisdom introduced me to any. Àwọn tó ní nọ́mbà mi lọ́wọ́ máa sọ fún ẹ pé Mr. Wisdom will never, I will never message you or greet you unless you have something you want to tell me. Mi ò kíyàn kẹ́ ẹ kújọ́ mẹ́ta sà, no matter where you are, because I'm contented with the little I have. Tá a bá ti wó institute tí wọ́n ń pè ní Ọ̀yọ́, kò sí ohun tí ò jẹ́ kí Ṣèyí Mákindé ó gbà kí wọ́n wó institute local government mọ́ àwọn lọ́wọ́ ni pé wọn ò ní gbàṣẹ lọ́wọ́ àwọn mọ́. Àìgbàṣẹ lọ́wọ́ àwọn mọ́ ló fi láǹfààní láti fi ṣe guide ohun tí wọ́n ń pè ní local government form. Bọ́ bá wá rí bẹ́ẹ̀, Local government wà láyé ara rẹ̀ ni ìwọ jẹ gómìnà, fi wọ́n lẹ̀. Tó o bá mọ̀ pé kò nítumọ̀, tẹ́ ẹ bá mọ̀ wípé oyè chairmanship yìí ò nítumọ̀, kí ló dé tẹ́ ẹ fọ́nká? A mọ̀ wípé àná ló bí òní. Ìtàn tí Ọ̀rànyàn kọ lánàá ló sọ́dẹ ní àpúnpìtàrà lónìí. Orúkọ Ọ̀yọ́ kọ́ ni Ọ̀rànyàn fi ga. Bàbá wa láǹfààní tó làkàkà ṣòro, tó jagun lápò ọ̀tún, tó jagun lápò òsì, tó rí ilẹ̀ àkwáyà as a warrior. Ọwọ́ ta ló àkwáyà ẹ̀ sí? Ṣebí ilé bàbá rẹ̀ ló fi jẹ́ kí Ifẹ̀ gbòòrò. Bí Ọ̀rànyàn ò bá láǹfààní kó díẹ̀díẹ̀, kó rìn káàkiri, kó jẹ kiri. Ẹ dákun, ojú kan nìran Yorùbá wà bí omi adágún. Àìmọye ilẹ̀ tó ṣe pé Ọ̀rànyàn ló tẹ̀dó débẹ̀. Ṣé láti fẹ̀ wọ́n débì ní tá a fi nítàn tí wọ́n fi ń pebẹ̀ nílùú ìbínú. Tá a bá tún wá dá wa pàbì kan ní Kétu lọ́nà sẹ̀mẹ̀bọ́dà lọ́hùn, Ọ̀rànyàn náà ló jagun débẹ̀. Bóun ò bá láǹfààní kó expand, ibo ni ìran Yorùbá ò bá expand dé? Àwa mú effort ẹ̀, àwa ni ó ti tóbi jù, àwa fẹ́ gé kù. Ẹ gé kù, orísun ilẹ̀ ń gé dànù. Ẹlòmíì ò ṣe mò ń gbowó lọ́yọ̀ọ́ ni. Mi ò wọ palace Aláàfin Ọ̀yọ́ rí. Mo kàn máa ń kọjá bẹ́ẹ̀ ni, mi ò wọnú ẹ̀ rí. Kí mo fẹ́ ṣe bẹ́ẹ̀? Ọ sọ pé mò ń wòye. Ẹlòmíì rẹ̀ nìkan tó comment, "You are finding popularity." Ó mọ̀ pé àdánwò ni téèyàn bá jẹ́ gbajúmọ̀ ni. Ó sọ pé mò ń wá gbajúmọ̀ dídìrín. Gbajúmọ̀ tó nílé dárin títì. Gbajúmọ̀ tí wọ́n náyàn lówó. You are finding popularity àbí? You are finding favour. Mo rò pé orí ẹ ti dàrú. I'm finding popularity. Popularity kí ni? Àbẹ́lẹ̀ àbí àbẹ́lẹ̀ omi ṣe àgọ̀ bẹ́ẹ̀ náà. So I'm finding fame. Fame, ìwọ ọmọ pé àdánwò ní fame. Bọ́ ọba kọjá wájú táwọn ọmọ ibi tó ti kọjá. Àdánwò ni. Bọ́ ọba tọ òun ló ń kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn àgbààgbà òṣèré, ìwọ̀n bọ́wọ́ tí wọ́n rí èyí tó wọn. Nítorí expectation àwọn èèyàn pọ̀ lọ́rùn wọn. Demand àwọn èèyàn pọ̀ lọ́rùn wọn. I'm not finding fame, but just trying to protect the image of my culture. Ta ló wá fame? Àdánwò. Àdánwò ni. Bí mo bá dúró síta nísìnyí, mo lè jẹ bisikíìtì kí n mu pure water sí. Ọmọ pé tó bá ti ní fame, ó lójú nǹkan tó lè ṣe ni. Ta ló ń wá? Tí mo bá wá fame, àsìkò tó yẹ kí n fi ọ̀rọ̀ Yorùbá Nation ní fame ti kọjá. Fame kí ni? Ọ̀pọ̀lọpọ̀ wà kò ní fame kankan, is controlling millions of naira. Ó sọ fún ọ pé fame la máa dowó dèdèrìn. Ọ̀pọ̀lọpọ̀ níràwọ̀ kò lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tá ń wò tí ń sọ̀rọ̀ yẹn, ayé rẹ̀ ò dá tó tèmi ìta àgbà mo ti sọ yìí. Ó mọ èèyàn tó ń yá lábẹ́ mi. Ẹlòmíràn kàn máa sọ̀rọ̀, wàá kàn wọ́n pé kò sí tó kàn mí. Òun ló fà á lẹ̀ fi lè rí mi online gbogbo ìgbà nítorí I have other things I'm doing. This is not my capital source of incomes. I just see this one as a talent. Let me blow out the wisdom and knowledge in me. Because I believe there is no knowledge wasted. For those people who doesn't know the gravity of attacking Oyo seat, not Owoade. Owoade is just an institute, just an ordinary person. Àmọ́ crown tó gbé lórí òun ni ẹ mọ́ bìwó, bẹ́ẹ̀ bá fi bìwó kò sóhun tí ń jẹ́ Ifẹ̀. Orí ìlara wípé a lẹ́yìn Ifẹ̀ ẹnìkan tún wà tá a mọ̀ tún pọ́nlé ló ń sọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀.
Ó sì rọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀, àwọn náà mọ̀ lọ́kàn ara wọn, wọ́n mọ̀ òótọ́ yàtọ̀ sírọ́. Kí ló dé tí àwọn Awólọ́wọ̀ tí wọ́n fi bá bàbá Adéníran jà nígbà tí ò bá jámọ́ kankan? Ṣe bí Adéníran ọba ní lọ́yọ̀ọ́, òun ni bàbá Aláàfin Ọ̀yọ́ tàná. Ṣe bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó wà lórí oyè nígbà tí Akíntọ́lá tó wà tàwólọ́wọ̀ jọ ń du ẹrù? Mélòó ni ìtàn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mẹ́? Àwọn lọ́balọ́ba wo ni wọ́n jọ pàdé níjọ́ tí Bọ̀dé Thomas òdìdé forí adé? Bí Aláàfin Ọ̀yọ́ ò bá jọba gbòógì nínú ìtàn Yorùbá. Àwa ń pa irọ́ lọ́dà, à ń pa irọ́ lọ́dà, à ń pa irọ́ lọ́dà, à ń kun irọ́ lọ́dà. Ṣé àwọn ọ̀kẹ́rẹ́ Ṣakí, Onígbòpẹ̀, ọ̀nà oníbodè, ọba Ìsẹ́yìn tí wọ́n ń tẹ̀lé Aláàfin Ọ̀yọ́, ṣé wọ́n sọ fún ọ wípé owó ni wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n ń pọ́n orísun yẹn lé ní wípé Aláàfin Ọ̀yọ́ ìgbèríko la jẹ́ lábẹ́ ẹ̀. Bí Aláàfin Ọ̀yọ́ ò bá jẹ́ institution kan nílẹ̀ Yorùbá, kí ló dé tó pàṣẹ dé lọrin Àfọ̀njá? Ṣe bí akọjọ́ Ògbómọ̀ṣọ́ ni ká tó lọ síbẹ̀? Ṣe bí Ògbómọ̀ṣọ́ ló súnmọ́ lọrin tá a bá bọ̀ látọ̀yọ́? Pádù wàá bá ń tọ́ èsì. So a lot of things. Bá ń tọ́ èsì. Èsì eléyìí ò fẹ́ rárá. A lot of things. Lọ́pọ̀lọpọ̀ tá a bá sọ lónìí, àwọn èèyàn ní kí ló dé táwọn èèyàn ò sọ̀rọ̀ ńgbà yẹn ló jẹ́ ń sọ̀rọ̀. Nítorí mo rí wípé má bá òpònú àti dìdìrìn èèyàn jiyàn. Àkọ́kọ́, kí ni mo fẹ́ jiyàn sí? Ṣé yóò dowó ni? Kí ni wọ́n ń pè maturity? Maturity ni tó o bá rí nǹkan tó yẹ kó o sọ̀rọ̀ tó gbé mi wípé kò kàn mí. Maturity ni tó o bá ti dáwọn àyè kan, ohun tó ń kówó rà tó ń kówó ra rú ẹ̀ mọ́. Mo ti kọjá ẹni tí iPhone 7 tí ó jáde tí mo lóun ọkọ fẹ́ rà nítorí I have a lot of projects on me. Mo ti kọjá ẹni tí ọmọ jẹ ẹja tí àwọn ṣe kò pọ̀kẹ̀ tí àwọn ẹni ọmọ ṣe fídíò mi. Rárá, mo ti kọjá ẹ̀. Ọ̀rí ohun tó kù nísìnyí, téèyàn bá ti ń wo 40 lọ́nkan tàbí tó ti pé 40, bó o lọ́jọ́ alẹ́ rẹ̀ ó ṣe dáa. Ìyẹn ní àwọn ọmọ jiyàn ní mo bọ́ dọ́dì ní wò lórí Facebook àbọ̀ YouTube ní mo ti ráyè. My brain is always at work. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àbí àwọn ọmọ Ọ̀yọ́, ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, ló tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní lámọ̀ ságọ́ ọ̀já. Àwọn bàbá wa lọ tẹ̀dó sọ́yọ́ Ìgbòho. Aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ̀sẹ̀, wọ́n jẹrúlẹ̀ sí Ìgbòho, ojú orí wọn bẹ ní Ìgbòho kò parun. Kí ló dé tá a wá wòye pé ọmọ ẹrú àwa sin kábíyèsí ọba igun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn? Àbí ìtọ̀ ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ò tún ṣẹlẹ̀? Mo sọ̀rọ̀ kan, kò síbi tí wọ́n ti kẹ́dìyẹ alẹ́, kò sí ààfin ọ̀hún tí wọ́n ti lé ọba kúrò lórí oyè. Ṣàṣà ni lọ́yọ̀ọ́ fúnra rẹ̀ wọ́n yọba lóyè, àwọn òjòyè ló yọ. Ta ló tẹ ife ọ̀dàn? Ọ̀pọ̀ ọ̀rọ̀ béèyàn bá wẹ́ni tí bàbá ẹ̀ jẹ lówó, ojú ibẹ̀ lóhun náà pàdé ẹni tí bàbá rẹ̀ náà yáwó lọ́wọ́ rẹ̀ tí ò san. Àmọ́ mo jẹ́dá kan.
Ń lè bú ẹnì kankan nú àwọn méjèèjì, àtàláàfin Ọ̀yọ́ o, àtọ̀ní Ifẹ̀ o, kò gbẹnu mi láti pàtàkì tàn. Àwọn ìtàn wà. Ẹ lọ́mọ ẹrú ni, ọmọ ẹrú ṣé wàá pàṣẹ lé yín lórí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó gbà sákọ́lẹ̀ dé Lọrin, ó gbà dé ilẹ̀ Kútọ́nù, ó gbà dé ilẹ̀ Bìní, ó gbà káàkiri ilẹ̀ Yorùbá, ó gbà níjẹ̀bú, ó gbà ní Ẹ̀gbá. Bọ́mọ ẹrú bá wá ń gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo yín, á jẹ́ pé àwọn babalá yín yọ̀ dẹ̀nu. Ẹ̀ ń mú foundation tẹ́ gbéran Yorùbá lé lórí, ẹ̀ ń collapse ẹ̀, ẹ̀ collapse ẹ̀. I'm less concerned. I can drop it. Kẹ́ ẹ tún mú kẹ́ ẹ mọ bú èbú bẹ́ẹ̀. Orí kò withdraw owó kúrò ní àkáǹtì mi, kò sì so mọ́ mi lára. Ohun tí ń jẹ àti ohun tí ń dà láyé ó wà lọ́dọ̀ Ọlọ́run. Ní tẹlẹ́dùmarè láti wá sáyé, lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèpínwó ìmùlẹ̀. Ìgbà tá a ṣèpìnlẹ̀ ọ̀hún náà tán la kọrí sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámọ̀ àmọ̀pín mọ́rímọ́rí tí mọ́rí ọmọ tuntun lọ́dọ̀ àjàlá alámọ̀ àmọ̀pín. Gbogbo wa ti yan rí tá a gbé wá sókè pẹ̀. Ohun tó ní kálukú ọ̀dà láyé ó ti kọ́. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ lẹ dúró lé lórí, ẹ dúró lé lórí. Ọ̀rọ̀ kábíyèsí bàbá ọba Ọ̀yọ́túnjí kìí sọ̀rọ̀ tó le. Ẹ file case yín lọ kóòtù, ẹ dẹ̀ mú evidence wá níbi tí kábíyèsí ti ń lù ú, àbí kẹ́ ẹ mú kan ní àwọn ọmọ tí ń lù ú, ẹ gbé lọ kóòtù kó mú evidence ibi tí kábíyèsí ti ní kọ́ mọ́ lù wá. Tí kábíyèsí bá wà guilty, yóò lọ ẹ̀wọ̀n. Ó ṣe wá nira tó bá wọn. Wọn èé dóko, wọn èé dẹ́rù oko ńlá barúgbò. Bá bá wà guilty, àwọn náà fi mọ̀ pé wọ́n ń tẹ orí oyè ní bàṣubàṣu ni. Ẹ ń gbìjà Aláàfin Ọ̀yọ́, kí n tẹ́mi pẹ̀lú gbogbo yẹn. Aláàfin Ọ̀yọ́ ń gbowó fún mi ni, àbí mo bọ́ lọ́wọ́ rí ìrírí lọ́jọ́ tí wọ́n fẹ́ joyè? Àìmọye àwọn ọmọ Ọ̀yọ́ tó ní wá. Èmi ò láti fẹ́ ní tì kí n fẹ́ lọ sí kí n tèmi pẹ̀lú gbogbo yẹn. Àní kí ìran Yorùbá mọ̀ wò ó. So gbogbo ẹni tó ń pa ìtàn, ẹ múra sí. Òjò ń pelé lùbọ́, òwe tó múnu. Òjò ń pelé lùbọ́, olórí ń yọ̀. Òjò ń pelé lùbọ́, olórí ń yọ̀. Òjò padà wá dà. Ah, tóòrùn bá ti yọ, olórí ìwọ náà mọ́ ṣàfara. Bójú bá pelé lùbọ́, èlùbọ́ bàjẹ́. Òrí dunú wípé Ọlọ́run mú, Ọlọ́run mú, Ọlọ́run mú. Ṣe bójú ó dà, òrùn ọyọ, àáwẹ̀ sí èrí, àáwẹ̀ sí òrí. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí yóò ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹjọ́ ẹ pawọ́pọ̀, ẹ fọ́ Ọ̀yọ́ yẹn dáadáa, ẹ fọ́. Ẹni bá bẹ̀ yín pé kẹ́ ẹ dákẹ́, orí ẹ̀ ló burú. Ẹ múra sí, ẹ fọ́ dáadáa, ẹ túká dáadáa. Àmọ́ gbogbo òwe ta kọ́kọ́ kà, ìwé Yorùbá tọ́yẹ Aláàfin Ọ̀yọ́, ọba alátifọba jẹ, ọba alágbàlá ọ̀fọ́mọ lórí fọ̀dàkún, ọba alájídéwé, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ bọ̀rọ̀kìnní, bàbá sàlámì, ọ̀rẹ́ ajílẹ̀ pàtàkì tí ń bẹ lálùlé ọ̀run, olówó ládùúgbò, bàbá Gbádégẹṣin, ìwé akéde ńkẹ́ àbí nǹkan àkàmbẹ̀, ìtàn ò lè parun. Ẹ bá ní gàgà Ọ̀yọ́ nìkan ni Ọ̀yọ́ wà, ẹ filẹ̀, ìtàn ò lè parun.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.